The 20th of November 2023. 5 minutes past 9 a.m. KOIKIMEDIA, as we continue our education and awareness program on Yoruba Nation. Mo tún kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé very good morning and welcome. As we always say all the time, this is the finest Yoruba Nation broadcasting in London. It's called KOIKIMEDIA, and this is the A10 motorway. As we always say, we all have a role to play. I'm just playing mine. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí fún àwọn èèyàn wa tí wọ́n tuntun darapọ̀ mọ́ wa pé ṣe dáadáa ní ají ní èní. It is always good when I come to this side and see how the system works and then ask yourself, kí ló ń ṣe ní bíbá tó yàtọ̀ sí tí àwa náà fẹ́? Nǹkan ṣe ju pé is a system that works and it is working very well. But on the other side, lọ́dọ̀ tiwa, is a system that doesn't work. And it doesn't work because for a very long time, we have been told lies. So irọ́ tí àwọn èèyàn ti gbé dání for a very long time yẹn, ó wá ń jẹ́ káwọn èèyàn believe pé kò sí nǹkan tó bá sọ fún wọn wọ́n máa fi gbàgbọ́ torí pé wọ́n ti use mọ́ irọ́. Ẹni tó bá dẹ̀ ti use mọ́ irọ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa sọ òtítọ́ fún wọn. Irọ́ yẹn òun náà ló máa prefer. So ọ̀pọ̀lọpọ̀ Nigerians wọ́n believe nípa irọ́ tí wọ́n pa fún wọn. So irọ́ yẹn ti wà ongoing for too long. So now tí a wá ń sọ fún wọn pé there is another option on the table, wọ́n fẹ́ believe it because wọ́n ti wà use mọ́ irọ́ tó ń pa fún wọn nílé. Àwa tá a dẹ̀ ń sọ fún wọn pé option tó wà nísìn ni pé kólúkálukú lọ, kí Yorùbá lọ, kí Ìgbò lọ, kólúkálukú lọ nílọ tiẹ̀. Àwọn tí à ń sọ fún wọn ò believe wa torí pé wọ́n ti use mọ́ irọ́ tí wọ́n ń pa fún wọn. Wọ́n ti parọ́, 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 parọ́. Now it is very difficult fún àwọn èèyàn dẹ̀ difficult to all the reason why tí Yorùbá fi gbọ́dọ̀ exit Nigeria. Because Nigeria ò ṣiṣẹ́ and it is not going to work. The time tó bá ní pé Nigeria máa ṣiṣẹ́, it is all lies. So, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́ because they've given them the hope pé Nigeria is going to work. Àwọn àkókò lè ṣiṣẹ́. So once again, I just want us to keep looking at all these views and ask, kí ni wọ́n ń ṣe tó yàtọ̀? What is the difference? The difference is that the system is respected by everybody, regardless of your status. You must respect the system. System yẹn ni àwọn respect ní 63 years. So wọ́n kàn fi lies upon lies upon lies. So everybody tell lies. Olúkálùkù á kàn parọ́ tiẹ̀ á lọ. And now àwa tí a wá sọ pé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà is because of the bad leadership tí wọ́n ti operated for too long. Ẹ jẹ́ ká change the system yẹn nítorí pé system tó ń run lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà is a fraudulent system. And until tí àwa tí a jẹ́ Nigerians, until we think we have a then if we don't have enough yet, then we will continue to suffer. We will suffer, and the next generation will also suffer as well. But we are not going to give up as we continue to use our platform, KOIKIMEDIA, to educate so many people. Once again, you're watching a live broadcast from a motorway. Imagine tó bá jẹ́ pé Nàìjíríà lélẹ́yìí tí ò ń travel and you are likely to be attacked by Fulani or a terrorist. How do you not then ask questions? Two governors were all attacked over the last 72 hours. The governor of Yobe State was attacked. Likewise, the governor of Borno State was attacked by the terrorists. So if the governor is not safe, what gives you the impression that the average citizen will be safe? Many Nigerians are dying in silence because of the insecurity in the land. But because many Nigerians do not want to accept the reality that the insecurity is the biggest threat to the economy and the lives of many of you. So until we all accept the truth, without accepting the truth, everyone will suffer. So this is why we are saying, let us say enough is enough. Many of you doesn't want that because you love your oppressors. Your oppressors have held you all in bondage. The insecurity in Nigeria today has now gone into a different level entirely. But our campaigner for Yoruba Nation, we will continue to say all the time that it is time that people realize that Nigeria has failed everybody. Every 4 years, they come out and tell you that we should try to save Nigeria. The question is, there's no way you can save Nigeria because Nigeria is not worth saving anymore. Let us allow the disintegration of the union. Many people refuse. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, it is because there's no terrorists on this motorway. That means people can move from point A to B. Imagine if there is a terrorist that can attack you, kill you, move you into the forest and collect ransom lórí yín. Do you think that this country will continue to be the power engine of the world? Do you think that many people will live peacefully? If we don't kill terrorism, terrorism is going to kill us. And these are so many reasons why many people want to exit Nigeria for a better opportunity. The better opportunity that should have happened in Nigeria couldn't happen because of the negligence of previous government since 1960.
The only government that we can actually say that we enjoy was the regional government. Anything after the regional government, it was all a total failure. Today, as we continue to highlight all these problems, Nigerians are even the ones saying, ká fà wọ́n sílẹ̀, that they prefer to be in that bondage because being in that bondage is good for them. Àwa dẹ̀ mọ̀ pé the bondage is not good because it doesn't provide the kind of economy that would drive southwest part of Nigeria. The southwest part of Nigeria has now turned into ghost. Ẹ bá lọ káàkiri ilẹ̀ Yorùbá láàárọ̀ yìí nísìnyí, people are literally struggling, struggling to survive because of the failure of no government. Ẹ bá lọ sí láti Ondo wá sísàlẹ̀, because as far as I'm concerned, we lost Kwara and Kogi, probably maybe. But today, even in the cold winter in Europe, we are all still working round the clock. Gbogbo àwọn mọ́tò tẹ̀ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, each one of them has a role that they are playing to keep the economy of this country going. Whether it is just the Uber driver, whether it is just the logistics that is moving material. But for 63 years, I will provide all the basic amenities tó yẹ kó ṣiṣẹ́ fáwọn èèyàn wa. Èyí tẹ̀ ń wò wá ní ibi platform wa, we say good morning once again. It's just to show you what London looks like again this morning. And ask yourself, kí ló dé tí the whole of Southwest tó ń pè ní Nàìjíríà, kí ló dé táwa náà experience something like this? It's because wọ́n plan ayé tiwọn mọ́ tiwa. They've refused to plan it. And àwa la máa wá plan ní life wa. And how do we plan our life? Is by asking questions. Questions upon questions. Kí ló dé tí a ṣe ní school? Kí ló dé tí a ṣe ní security? Kí ló dé tó yẹ pé tó bá fẹ́ travel láti Èkó lọ sí Ogun State, àyà á máa já? Kí ló dé tí Ogun State ò function tó jẹ́ pé Lagos State nìkan ló ń function? Ṣé Lagos State nìkan ní ilẹ̀ Yorùbá ni tó yẹ kó ṣiṣẹ́? All these are questions that we should be asking so that kí ló dé tí Kwara State ò function tó jẹ́ pé ibìkan ló ń function ju wọn lọ? A bá ti lè bira wa láwọn ìbéèrè yìí, we will find a lasting solution to the problem. But because a béèrè àwọn ìbéèrè yẹn, we neglected it for too long. Now, ó ti wá affect gbogbo wa báyìí. Ó ṣe affect ọmọdé, ló affect àgbàlagbà. Everybody is now struggling. Nílùú tó ní almost everything that we can boast of. We have the human talent, we have the brains, but we could not provide things that our people need for almost 60, 63 years. Gbogbo tí àwọn èèyàn wá need láti fi survive, a lè provide it. So now, ó ti wá di bárakú. Àwọn tá à ń sọ fún gan, wọ́n ti use mọ́ ìyà, ìyà ti mú wọn. They are used to the poverty. Àwọn èèyàn ti use mọ́ poverty yẹn. Tá bá dẹ̀ wí, tá bá sọ, nǹkan máa ń sọ fún wa ni pé ká keep quiet, ká shut up. Wọn náà prefer káwọn jìyà than káwọn wà nínú ìgbádùn. Àwa dẹ̀ mọ̀ pé tó ń jìyà, ìyà yẹn ń ṣe omi ọbẹ̀. Ìyà tá à ń jẹ lénìí is because a sọ̀rọ̀ sókè Láti almost 23 years tó ti ń run ní àmàlà àti gbẹ̀gìrì politics tó ń ṣe. Àmàlà àti gbẹ̀gìrì politics lẹ́ ń ṣe. Ẹ design Nàìjíríà ó ṣiṣẹ́ fún ẹni tó ní disability débi pé fi design ẹ̀fẹ́ tó ní ẹni tó jẹ́ everybody. Ìtọ́ ṣe for a very long time ni pé olúkálukú kàn jẹ tiẹ̀. Everybody just come chop their own and they go. And today, that is now having a big impact on our lives. So until every Nigerian start asking, why is Nigeria not working? Is it because there is these indigenous people that have been locked together? Is it bad leadership? Why is some other part of the world working while other one is not working? Kí ló dé tí nìkan ṣiṣẹ́? Ẹ̀yin tẹ́ wà lórí Koiki tẹ́ darapọ̀, because we refuse to join the backup channel. The backup channel has been running for more than 20 minutes. So a ti sọ fún yín pé kẹ́ lọ darapọ̀ mọ́ WD76 Media. Because ó ń ṣe gbogbo gbà ṣe rí pọ́wọ́ mi, you see my hands? Ṣe rí pé I have many multiple phones. Tá bá wà níta is very difficult, but we manage. So sometimes kò ń ṣe gbogbo platforms wa la máa wà live. Tẹ́ ẹ̀ bá ti join wa ní platform tí ó jẹ́ the major platforms wa, ẹ máa máa miss out tá bá ti go live. So because kò easy láti gbé phone márùn-ún dání. This is like five phones, you can see it. So I should join Koiki Media just about few minutes. But lẹ́ẹ̀kan sí, as I always say, iṣẹ́ tèmi ni láti sọ fún ẹ̀yin ọmọ Yorùbá torí ajá tó mú lọ yẹn, ó better ju many Nigerians lọ bó ṣe lọ yẹn, because ajá yẹn nísìnyí kò gbọdọ̀ géèyàn jẹ, ọmọ fún ẹni tó gé jẹ ní abẹ́rẹ́. Ajá yẹn fúnra rẹ̀ ń gba treatment. Ajá tó mú lọ yẹn nísìnyí is far better than many Nigerians today, torí pé ajá yẹn ní more weight, ó lẹ́ran lára because wọ́n ń tọ́jú ẹ̀, than many of you that are living in that shit hole part of the world. Then some people will be saying, ṣé torí pé ti wà ní London lẹ ṣe ń ṣe báyìí? No, we have been part of the investment in Nigeria as diaspora. We want to set up business, àrí business set up. A fẹ́ ṣe logistics, àrí set up. Nígbà tó bá sí títì, a ti send owó wá sílé, a ti dá okòwò, a ti dá àwọn èèyàn lókòwò. Gbogbo àwọn tá a dá lókòwò, they're still coming back, just like Mayegun was saying in his program, I think 2 days ago, níjọ́ Saturday. Many diaspora, whether they are Igbos, Hausas, Yorubas, Bendelites, Edo, Itsekiri, especially those of us that are many outside the country, we have sent money home. A ti send owó tí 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 tí. And at the end of the day, àrí result. Àrí result because the country is not functioning. Ìlú tó bá dẹ̀ ti function, at the end of the day, it will just be that we are throwing money into the drain. And that has been what we have done for the last, I mean, for the last 25 years, I've been sending money to Nigeria. I expect people that we have sent money, that we have established, to have also become viable and able to work on their own. But 25 years down the line, the same set of people are still coming back for one assistant or the other because the country is not working. Ẹni tó ń wa truck tó ń bọ̀ yìí, she's a woman. I'm talking about ẹ̀yin tí ẹ wà ní WD, you might not say, but I'm going to tell you, tí bus, tí truck yẹn bá ti turn around, ó ti ń bọ̀ nísìn. The white truck yìí, obìnrin lẹni tó ń wà. Truck yìí lọ yìí, green truck yìí, obìnrin lẹni tó ń wà. She get paid. Truck yẹn náà nísìn, bọ́ọ̀sì yẹn, obìnrin lẹni tó ń wà. They get paid. But in Nigeria, people wants to work, but a country that doesn't provide the opportunity is a waste of time. So we're going to end the program. It's just to show you again this morning, like I always love to. Ẹni tó ń wa bọ́ọ̀sì yìí náà, bọ́ọ̀sì tẹ̀rín tó ń lọ yìí, 217 ni, obìnrin náà ni. So the question we should be asking ourselves is, the role of women in the society is very, very important. But most of the Yoruba politicians that are women, they are criminals. They don't care about people. Neither do they care about the future. We must now say the future belongs to us.
But the only way we can say is now to say enough of being part of this union that has failed every one of us. So as I leave you again, I say thank you so much to those of you that have joined us. My name is Olayomi Koiki. This is what I call the A10 motorway that takes you all the way to the M25. The M25 leads you to Gatwick Airport. M25 is one of the most busiest motorway in UK. Just like if you're going on this side, it takes you to the A406 called the North Circular. The North Circular links you to the A12. The A12 links you to the A10, and that goes on and on to the A13. Fáwọn tó ń lọ sí Blackwall Tunnel, àwọn tó ń lọ sí Heathrow and all that. You can go through the A10 and connect the A406. For 25 years, I've driven past all these as an Uber driver, as a logistic driver, and sometimes as car that I just rent and I drive. Each time you drive, you know that at least most of the vehicle, they are roadworthy. Even though you cannot guarantee what the driver in the vehicle are doing. We've seen accidents that have created a lot of problems for people. But one thing is, Nigeria failed to work because we all fail to ask questions. As the bin truck continues to roll, pick up the rubbish, hygiene is very, very important. So that is how we're going to go this morning. I got to go now. Remember, we are only doing our own. You can do yours as well. My name is again is Olayomi Koiki. Mo kí gbogbo wa. As I leave you, remember that I am just playing my role. So ẹ̀yin náà play role tí yín, and we will get there one day. So it's a very, very cold winter, but we give thanks to Elédùmarè all the time, as we always say. So that is my face there. As I bring my face into the broadcast, I'm going to be ending the program right now, and I say thank you so much for being part of the program. Thank you so much. Bye for now. So I'm at end the broadcast here, yeah. I got to go now. I have other things to do. But thank you so much for joining us. As I always say, èmi kàn play role tèmi ni. I hope you will play your role as well. So ọ̀rẹ́ yìí tẹ̀ ń sọ pé you want one Nigeria, no problem. Continue to want one Nigeria. I don't think one Nigeria wants you anyway. Àwa la fẹ́ one Nigeria. One Nigeria doesn't want us. It's as simple as that. You want one Nigeria, but one Nigeria doesn't want us. And everybody knows that. I wish you all the best. But for me, we are 6,000 kilometers away from Nigeria, and we will continue to highlight the problem and the danger of Nigeria. And on that note, a very good morning and bye for now. So, bí ṣe ń fi yín sílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, the weather is not that bad, but again, we just have to dress very, very warm. So, ẹ̀yin tẹ́ wà níbí báyìí, a máa fi gbogbo yín sílẹ̀ so that èyí náà ṣe kí ni ẹ lè máa rántí pé all the time we have only done our own best, and I hope our best one day will bring the result that we want. And KOIKI Media bringing the world closer to your doorstep. Ẹ̀rí púpọ̀ àwọn ọlọ́pàá ló ń bọ̀ nísìnyí. Security are very, very important. We need security. Ẹ̀rí púpọ̀ ọlọ́pàá ló ń lọ nísìnyí. Security is very, very important. Torí pé ọlọ́pàá yẹn juwọ́ sí mi, ọlọ́pàá tó ń lọ yẹn. Bìkọ́ mọ̀ pé iṣẹ́ kan lèmi náà ń ṣe níbí báyìí. Tọ́lọ́pàá gan bá ṣàṣìṣe, tí bá capture lórí kámẹ́rà, mo ní right láti fine ẹ̀. Bó ṣe rí nìyẹn. Thank you so much. Bye for now. So gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ ìní, a dẹ̀ kú ìsinmi àná. Ọba Elédùmarè á wà pẹ̀lú wa, kò ní fi wá sílẹ̀. Ẹ má yẹ kó sú wa, ẹ má yẹ kó rẹ̀ wá. Never get tired. Tẹ́ ẹ bá ti get tired, ẹ jẹ́ ń gbójú mi wá síbí wa. Kọ̀sẹ̀ ìrójú mi látẹ̀ǹkan. Tẹ́ ẹ bá ti get tired, kékeré ní ìtókù. Àwa ò ní get tired. We will continue to highlight the problem. So wá fẹ́ ká fi irú eléyìí sílẹ̀ ká wá jókòó sí Nàìjíríà bí? Ó fẹ́ ká fi bíwá sílẹ̀ ká jókòó sí Nàìjíríà. Ìlú tẹ́ ti ń pààyàn, tẹ́ ń jíyàn gbé, tẹ́ ń ṣe ritual, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ó better ká wà ní òtútù, ká máa gbádùn, ká ní freedom. Púpọ̀ nínú yẹn mọ̀ tó ń pè ní freedom. Tẹ́ bá mọ̀ tó ń pè ní freedom ni, ẹ̀yin lẹ́ máa sọ pé ẹ fẹ́ kúrò ní Nàìjíríà. But for now, I say very good morning. I gotta go now. Bye for now. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Lórí backup channel wa, a ní rí jù bẹ́ẹ̀ lọ láàárọ̀ yìí. Ẹ pàdé wa later as we start the week and as we start the campaign. Olayomi Koiki, KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. The earlier the better. Mo kí Plan B, mo kí Abdullahi, mo kí our Grace Olúṣòótọ́, mo kí Bàbá Akíntóyè, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo kí bàbá wa Kẹ́hìndé Sàlámì, mo kí ẹ̀gbọ́n mi ní Woolwich. Àkú ọjọ́, àkú ìdájí, àkú gbogbo ẹ̀. Adams Ọlámilékan, ó dà pé wọ́n ló kọ́kọ́ wọlé, mo rí ẹ. Thanks so much. Let me just appreciate Mr. Kinlade, ẹ ṣé gan ni. Olúwafúnmilọ́lá Gani Olóyèdè, mo kí ẹ. Mrs. Grace Olúṣòótọ́, mo kí yín. Plan B, we will get there very soon. I gotta go now. I have other things to do. A very good morning and bye for now. KOIKIMEDIA, bringing the world closer to your doorsteps.